Ọmọ ọba tó dẹrú, ọmọ aláṣọ tó ń wá kìsà, ọmọ ẹlẹ́ran tó ń jẹ́gùn. Kí la ó ti ṣe yìí sí o, Yorùbá, ẹ fúnra.
Ọmọ ọba tó dẹrú, ọmọ aláṣọ tó wà kìsà, ọmọ ẹlẹ́ran tó jẹ́ egun. Kí la ó ti ṣe yìí sí o, Yorùbá, ẹ fura.
Yorùbá, orílẹ̀-èdè tá a gbé bí mi o, ilẹ̀ tó ṣàn fún wàrà àti oyin. Iwájú ló yẹ kó pa ẹ̀bì tí ire sí o, ṣùgbọ́n lẹ́yìn lẹ́yìn la ń jẹ́ lọ, Yorùbá.
Ọba tó dẹrú, ọmọ aláṣọ tó wà kìsà, ọmọ ẹlẹ́ran tó jẹ́ egun. Kí la ó ti ṣe yìí sí o, Yorùbá, ẹ fura. Ọmọ ọba tó dẹrú, ọmọ aláṣọ tó wà kìsà, ọmọ ẹlẹ́ran tó jẹ́ egun. Kí la ó ti ṣe yìí sí o, Yorùbá, ẹ fura.
Pọ́nsán fúnra ó já síná, àgbọ̀n òfúnra kò lóyin, ọ̀bọ òfúnra kò dènìyàn. Yorùbá, ìfúnra mà lóògùn àgbà o.
Ọmọ ọba tó dẹrú, ọmọ aláṣọ tó wà kìsà, ọmọ ẹlẹ́ran tó jẹ́ egun. Kí la ó ti ṣe yìí sí o, Yorùbá, ẹ fura. Ọmọ ọba tó dẹrú, ọmọ aláṣọ tó wà kìsà, ọmọ ẹlẹ́ran tó jẹ́ egun. Kí la ó ti ṣe yìí sí o, Yorùbá, ẹ fura.
Ẹ̀bẹ̀ mo bẹ̀ yín, ẹ̀yin àgbààgbà o.
Ẹ jèbùrẹ́ o.
Mo bẹ̀ yín, ẹ̀yin àgbààgbà o.
Ẹ jèbùrẹ́ o.
Káyọ̀nù síra wa ṣóhun ló tọ́.
Ẹ jèbùrẹ́ o.
Àìrìnpọ̀ a máa jọ mẹ́jọ níyàwó.
Ẹ jèbùrẹ́ o.
Ọmọ ìyá kan náà ṣáá ní gbogbo wa.
Ẹ jèbùrẹ́ o.
Professor Bánjí ọmọ Akíntóyè o.
Ẹ jèbùrẹ́ o.
Àgbà tí òbí inú lọmọ rẹ̀ ń pọ̀ jọjọ.
Ẹ jèbùrẹ́ o.
Sunday Adéníyì ọmọ Adéyẹmọ.
Ẹ jèbùrẹ́ o.
Májàsọ́lá owó bàbá dámì o.
Ẹ jèbùrẹ́ o.
Ohun tó bá wẹ lẹ́nu kẹfẹ́nu rẹ̀ sọ.
Ẹ jèbùrẹ́ o.
Ibi à ń lọ là ń kọjú sí.
Ẹ jèbùrẹ́ o.
Gbogbo ẹ̀yin ẹgbẹ́ Yorùbá Nation o.
Ẹ jèbùrẹ́ o. Ẹ jèbùrẹ́ o.
Ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ kó lè dá.
Ẹ jèbùrẹ́ o.
Ẹ jèbùrẹ́ torí Ọlọ́run.
Ẹ jèbùrẹ́ o.
Ẹ jèbùrẹ́ torí Elédùmarè. Bẹ́nìyàn bá ronú jinlẹ̀ ní ilé ayé, ìrìn sókè ìrìn sódò ọmọ ènìyàn. Ṣùgbọ́n kinní kan ni mo mọ̀ tó dá mi lójú. Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní. Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Mo fẹ́ lówó, mo fẹ́ lọ́mọ onílé ayé. Ìyẹn ló fẹ́ mú kó sọlé ọ̀làdà òro. Ó wá fẹ́ sọlé ayé ìdàwá ìlọ, ó máa ṣe o. Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní. Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ dọ́jà òkúta ní ilé ayé. Owó lọ́wọ́ là ń rèké o. Bírọ́bà lọ lógún ọdún, mo fẹ́ kẹ́ mọ̀ o. Ìṣẹ́jú kan péré o, òtítọ́ yóò bá. Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ń gbé ní o, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Ló máa lékè dandan, yóò lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
Yóò lékè dandan, yóò lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
Yóò lékè dandan, yóò lékè dandan ni.
Òtítọ́ yóò lékè dandan.
Fẹ́sùn òtítọ́ ó wà á lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
Yóò lékè dandan, yóò lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
Yóò lékè dandan, yóò lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
Ẹ̀bẹ̀ lu bàrà tàbí kíyàwó fọmọ dán tàbí kò fọbẹ̀ mọ́kọ lórí. Ó bá rí bẹ́ẹ̀, ọpẹ́ ni fún Reverend Mrs Margaret Ọ̀dáwáyé ní Fẹ́tùrọ́tì lọ́dọ̀ ọba mi lò láti kọ̀wé kan àrà ọ̀tọ̀ tí yóò fòpin sí rògbòdìyẹ nínú ìdílé. Enough is enough on domestic violence lórúkọ ìwé náà. Gbogbo ẹ̀yin tọkọtaya nídìílé aláyọ̀ àtẹ̀yìntà ẹ̀fẹ́ lọ́kọ fẹ́yàwó, ẹ tètè máa béèrè fún copy tiyín ní The Booksellers Limited, Ìbàdàn àtìlú Àbújá. Tẹlifóònù wọn ni 08033229113 àti 08078496332. Amazon.com for free shipping àti Indigo Chapter Bookstore lórílẹ̀‐èdè Canada. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ kàn sí www.widowsadvocate.org, ó sì jẹ́ bulkbookstore.com. Enough is enough on domestic violence látọwọ́ Reverend Mrs Margaret Ọ̀dọ́wáyé. Ẹ máa rà á o. Pékélé pékélé.
Ẹ jẹ́ kí n fi àsìkò yìí kí n máa kí gbogbo ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi níbikíbi tẹ́ ti ń wo Ọmọlúkà Great TV lọ́wọ́lọ́wọ́. Mo kí yín lọ́mọdé lọ́mọdé, mo kí yín lágbà, mo kí yín lónílé, mo kí yín lálejò, mo kí ẹ̀yin olólùfẹ́ mi ní Facebook, mo kí ẹ̀yin tèmi ní YouTube, mo kí ẹ̀yin tèmi ní TikTok.
Gbogbo yín ni mo kí. Adéyẹmí Joshua, mo kí yín, ẹ káàbọ̀. Ajéwọlé Joseph, ẹ káàbọ̀ sórí ètò. Matthew Ìdòwú, mo kí yín o. Táíwò Olúwaṣèyí àti Alùbọ̀dé Thomas, mo kí yín o, ẹ káàbọ̀ sórí ètò. Samuel Adétúnjì, gbogbo yín ni mo kí. Ẹ̀yin tẹ́ ń wò wá ní TikTok, gbogbo yín ni mo kí pátápátá pé ẹ kú dédé àsìkò yìí, ẹ kú kó lè dáa o, ẹ kú ìpamọ́ra, ẹ kú àmúmọ́ra, ẹ kú bí nǹkan ṣe ń lọ, ẹ kú bójú ọjọ́ ṣe rí. Ẹ súnmọ́ bí kẹsì tí wàá gba urgent information tó jáde. Ẹni akúkú wí fún ọbàjẹ́ ó gbọ́. Ṣé àwa ò ní yé tẹnumọ́ ní gbogbo ìgbà wípé ewu ń bẹ lóde o, sàmìyé bàbá sàmìyé sí wa lára o? Anyway, kí n tó bọ́ sínú ibẹ̀ ní ẹ̀kúnrẹ́rẹ́, jẹ́ fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olóríire ọmọ Yorùbá tẹ́ ẹ ti kópa lọ́nà kan tàbí kejì, bóyá ẹ ti ráṣọ wípé ẹ bá wa pín fún ti àṣekágbá ìsìnkú ìyá olóyè Sunday ọmọ Adéyẹmọ. Mo rí àwọn nǹkan kan lénìí, ó jẹ́ kọ́kàn mi balẹ̀ gbẹ̀dẹ̀ níbi òkú tí wọ́n fẹ́ ṣe yẹn. Ẹ rí pé òkú yẹn, ìyàlẹ́nu ló máa jẹ́ fún ọ̀pọ̀lọpọ̀. Ìyí tí mo rí lénìí, honestly speaking, ẹ lè believe, kò ṣeé sọ ní mi ní sọ ọ́, ṣùgbọ́n mò ń sọ fún mi, mo fi ń dá yín lójú ni pé ibẹ̀ lọ́jọ́ náà, ìyàlẹ́nu ló máa jẹ́ fún ọmọ anybody. Mi ní sọ jù yẹn lọ. Láti kó gbogbo ọ̀rọ̀ mi sí ẹ̀gbẹ́ kan ni pé mo dúpẹ́ lọ́wọ́ yín, ṣùgbọ́n ó kù níbọn ro o. A nílò ìrànlọ́wọ́ yín fún mọ́tò. We need your help. Gẹ́gẹ́ bí mo ṣe ń tẹnu mọ́ ní gbogbo ìgbà, olóyè Sunday Igboho ó trust Ọmọlúkà, àwa iná ló gbẹ́kẹ̀lé. Nígbà tán wà ní Kútọ́nù, wọ́n bá ní kankan ṣe, àwa yìí ni wọ́n ń pè. Ọmọlúkà, sáré bá mi rìn báyìí, sáré bá mi rìn báyìí. Bàbá Èkìtì, sáré bá mi ṣe tibí, sáré bá mi ṣe tọ̀. Àwa náà ń pè. Ṣíṣe tó dẹ̀ fẹ́ ṣe, àwa náà ni wọ́n fọkàn sí pé tó mo láwọn èèyàn. A sọ pé lóyè ò láwọn ọ̀rẹ́ tí wọ́n láwọn ọ̀rẹ́, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rẹ́ tó lóye nígan, ọ̀pọ̀lọpọ̀ ló ti sá nígbà tó ti tọ̀rọ̀, tó ti rí pé ó ti ń di wàhálà. Òun lọ̀rọ̀ Yorùbá pé ìgbà ìpọ́njú là ń mọ̀ rẹ́. So abẹ̀yìn ni, a ní fẹ́ ká máa lọ, ká wá débẹ̀, ká wá lọ máa wò, kó má ṣe tá a máa lè jẹ, ká wá máa retí pé dìgbà tí wọ́n bá dáná ń bẹ̀ kan fún wa nígbà tá a bá fẹ́ sun oorun ọjọ́ 3, fẹ́ lọ́jọ́ 3 ń bẹ̀. Àdẹ̀ nífẹsẹ̀ rìn láti ibi tí mo wà yìí lákùrẹ́ yìí títí dé Ìgbòho, 10 hours la máa fi rìn, wákàtí 10 ni, 10 good hours la máa fi rìn. Lọ́jọ́ tá a lọ last nígbà tó lóye ṣe birthday, agbéra lágo ságo 12 mo lágbéra àbágo kan, adébẹ̀ ní aago 11 alẹ́. Aago 11 lóru la wọ Ìgbòho, aago 11 jangiri. So wákàtí 10 pọ́nbélé ní ìrìn yẹn, ó jìnnà. Gbogbo àwọn tó dẹ̀ ti sọ pé àwọn fẹ́ lọ, tẹ́ ẹ̀ bá ti fẹ́ kán sọ mí lórúkọ, àyàfi kán yá a lọ ni. Torí àwa la ti sọ fún ẹ pé a máa lọ lẹ́kùnrẹ́rẹ́ ni. Gbogbo wọn náà dẹ̀ ti show interest. So mo bẹ̀ yín ni, anything tẹ́ ẹ bá lè fi assist, we will appreciate you. Ìbá ṣe 50,000, ìbá ṣe 20, ìbá ṣe 10, kódà bó jẹ́ $100, bó jẹ́ 200, ẹ pè mí. Tẹ́ ẹ bá mọ bẹ́ẹ̀ ṣe lè change ẹ̀ sí náírà, ẹ pọ̀ Ọmọlúkà, ìyẹn ló dùn jù. Ọmọlúkà ló fẹ́ send $100 sí ẹ, màá fi send bóyá Sendwave tàbí Remita tàbí World Remit tàbí Ria, anyone, máa lọ gbà ní bank, á change, á kó mọ́, so that a lè gba mọ́tò tó yẹ ká gbà. Wọn bá change tó bá kù náà, a lè rí kankan jẹ níbẹ̀. Àwọn ọmọ wọn tá a bá kó dání lọ́wọ́, ajá ni máa wò wọ́n níran, kán má lè sọ pé wọ́n fi nǹkan kan sẹ́nu. Ẹ jọ̀ọ́, ẹ̀bẹ̀ mo bẹ̀ yín, ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, ẹ dìde ìrànlọ́wọ́ fún wa. Bàbá mi, àwọn méjì kan wọ́n ṣe ìrànlọ́wọ́ fún wa lẹ́nu, ẹnìkan fún wa ní 50, ẹnìkan fún wa ní 100. Lẹ́yìn màmá tó ti kọ́kọ́ fún wa ní 100 tẹ́lẹ̀, ó ti di 250 tá a rí. A dẹ̀ nílò ₦2 million. Ṣẹ́rí pé ó sì jìnnà gidi. Tá a bá sanwó mọ́tò tán, àṣẹ̀ṣẹ̀ wàá tún sọ pé kì í wọn bá tó kù yìí o, àfẹ́fẹ́ fi ṣe pé ká fi manage ń bẹ̀. So ẹ ṣé o, ẹ̀yin tẹ́ ti ràn wá lọ́wọ́ lẹ́nu, mo dúpẹ́ lọ́wọ́ yín, ojú òní tì yín. Mo mọ̀ pé aléyàn aléyàn, ẹlòmíì lè sọ pé ìlú mi ni mo fẹ́ support, kò sí wàhálà. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ ẹ bá jẹ́ olólùfẹ́ Ọmọlúkà, tẹ́ ẹ fẹ́ kójú tì wá, tẹ́ ẹ ti dá mi mọ̀ yín pé máa débẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ni, mo máa débẹ̀, ẹ̀rù máa bà yín. Ẹ̀yin tẹ́ ẹ ti mọ̀ yẹn, ẹ jọ̀ọ́, ńṣe ni kẹ́ ṣáà jọ̀ọ́, ẹ ràn Ọmọlúkà lọ́wọ́ kí yẹn jẹ́ kí ni o kò dúró síbẹ̀.
Àáfàá Fọlọ́runṣọ́ Ìyàǹdá, mo kí yín, ẹ káàbọ̀ sórí ètò mi. Ẹ jọ̀ọ́, ẹ bá mi wá Ọlámilékan Sóbò, ẹ bá mi wá lọ. Ẹni kó dàre, kó dákun dábọ̀, kó open account mi, mo fẹ́ máa rí. Ẹ sọ bẹ́ẹ̀ fún pé mo ní mo fẹ́ máa rí. Ẹ bá mi bọ Ọlámilékan Sóbò pé kó jọ, kó má bínú sọmọ Lúkà, kó padà, mo fẹ́ máa rí. So gbogbo ẹ̀yin tọ́lọ́run bá dẹ̀ fẹ́ lò tàbí tọ́lọ́run ti ń lò, tẹ́ fẹ́ ràn wá lọ́wọ́ lórí journey yẹn fún mọ́tò, tọ́lọ́run bá bù fún ẹ, o lè gba odidi mọ́tò kan fún wa. Kò sí tó. How much is 250? $250 thousand kò tí ì tó, kò ju ₦200 lọ, $200. Ṣètì you can just give, àdẹ́gbà odidi bọ́ọ̀sì kan lórúkọ ẹ. Ọpẹ́ ní fọlọ́run náà ni. Ọlọ́run á gbọ́wọ́ yín sókè. Ẹ ti mọ nọ́mbà mi, ẹ contact mi. Ọmọlúkà, I want to support for the transport. Ẹ̀yin tẹ́ ẹ dẹ̀ ní tẹ́ ẹ ní sọ fún mi, tó jẹ́ pé ẹ ti mọ bí ẹ ṣe ń ṣe, ẹ kàn tún síbẹ̀ ní pams, ẹ indicate ẹ̀ pé owó mọ́tò ni. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín, ojú òní tì yín rárá. Ẹ jẹ́ ká lọ sòṣè síbi tí a wá lè ní. Ọmọ Yorùbá, ẹ fúnra. Ẹ̀yin àgbààgbà Yorùbá, ẹ fúnra sólúwo. Ẹ gbọ́, ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ fúnra sólúwo. Adéwálé Abdulrasheed Àkànbí tó jẹ́ Olúwo ti ilẹ̀ Ìwó, ẹ̀yin àgbààgbà Yorùbá, ẹ fúnra. Mo bá mo fẹ́ fún àwọn fọ́tò kan hàn yín, màá wá sọ àwọn information tó jáde lénìí, màá wá sọ fún yín. Mo bọ̀, fọ́tò yẹn dà? Ok, mo fẹ́ fún àwọn fọ́tò kan hàn yín o, kẹ́ ẹ wo fọ́tò wọ̀nyí. Ok, ó wà ní. Ẹ má bínú o, sùúrù ní kẹ́ ẹ ṣe o, màá gbé wọlé sí i. Ó sì kú o, mò ń bọ̀ o, mò ń bọ̀. Ẹ jẹ́ kí n gbé wọlé fún yín ná, kẹ́ ẹ rí ní tí mò ń sọ. Ẹ jẹ́ kí n gbé bíi mẹ́ta wọlé kẹ́ ẹ rí, ẹ rántí tí mò ń sọ ní àwọn fọ́tò wọ̀nyí. Now, ẹ ṣe, ẹ sáré wo. Ẹ̀yin tẹ́ ń wò mí ní TikTok, ẹ má bínú, ẹ lè má rí, ṣùgbọ́n ẹ̀yin tẹ́ ń wò mí ní Facebook, ǹjẹ́ ẹ ń wo fọ́tò yìí? Dájúdájú mo mọ̀ pé ẹ ń wò lọ́wọ́lọ́wọ́. Ẹ wo bí ṣé ẹ rí wọn? Inú mi dùn, mo mọ̀ pé ẹ ń rí àwọn set of people tó wà láàfin kábíyèsí Ìwó, òun lẹ rí wọ̀nyí o. Ẹ tún wá bọ́ sísàlẹ̀ bí àwọn náà rèé, tìbọn tìbọn. Ṣe rí wọn? Mélòó nínú wọn lẹ rí tó jẹ́ ọmọ Yorùbá? Mélòó nínú wọn ló jẹ́ ọmọ Nàìjà? Ṣe ti rí fúnra yín, ti rójú wọn? Ẹ ti fúnra yín, ẹ ti rójú wọn, ẹ rí wọn. Mélòó lọmọ Yorùbá nú wọn? Ṣé ẹ rí ibi tí mò ń lọ ni wípé tí ẹ̀yin àgbààgbà tẹ́ ẹ bá fárígá, tẹ́ ẹ fúnra, tẹ́ ẹ jòkó, kẹ́ ẹ pàpérò, oyè tó kára Ìwó ni ó ń bọ̀ wá kára Ẹdẹ. Ọ̀rọ̀ tó ṣàkàlàmọ̀gbò tó fi dẹ́kun ẹ̀rín rí, tó bá ṣe gúnugún àwọn kókó mórí ẹyin. Ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, bó ṣe máa ta bá onílé, bẹ́ẹ̀ la ta bá àlejò. Ṣé ẹ jẹ́ kí n sọ kíní kan fún yín o, kẹ́ ẹ tètè mọ̀ lénìí. Mi ò dárúkọ, mi ò pe Olúwo ní terrorist, ṣùgbọ́n mò ń sọ fún àwọn àgbààgbà Yorùbá pé ìwà ìṣe àtọ̀rọ̀ ẹnu kábíyèsí Olúwo ó tó àpè àìláṣọ lọ́rùn pàká, ó tó àpérò fọmọ eriwo, ó tó ń tí ìran Yorùbá. Ìyẹn àgbààgbà tó yẹ kẹ́ ẹ jòkó àpérò lé lórí. Kì í ṣe bẹ́ẹ̀ ni mò ń lọ o. Ibi tí mò ń lọ gangan gangan gangan, màá lọ bẹ́ẹ̀ sí i, ṣùgbọ́n mo fẹ́ kẹ́ understand yìí pé ó jọ gàtẹ́, kò jọ gàtẹ́, ó fẹsẹ̀ méjèèjì tiro. First, kí n tó lọ bí tí mo àwọn àṣírí tí mo fẹ́ tú fún yín lẹ́nìí, information tó jáde tí mo fẹ́ tú fún yín, kí n tó lọ bẹ̀, ẹ rántí o, àwọn ìgbésẹ̀ kankan tí Olúwo tó gbé. Number one, ó kọ́kọ́ bọ́ṣọ Ó ṣí adé, ó ṣí sọnù, ó lóun di Emir of Ìwó. Àbẹ́ ẹ gbàgbé ní ẹ̀yìn àgbààgbà? Èmi gbọ́ nínú news, mo dẹ̀ rántí pọ́nbélé pé Olúwo sọ pé òun Emir of Ìwó. Kíyẹn dúró bẹ́ẹ̀. Ìkejì, ìwà tó wù tó fi yẹ kẹ́yìn ọmọ Yorùbá fúnra. A sọ yí pé kí anybody má fẹ́ ìyàwó níbi tó bá fẹ́, ṣùgbọ́n ní abala ibi tí ìran Yorùbá wà, pẹ̀lú ipò tí Yorùbá wà lọ́wọ́lọ́wọ́, ó yẹ kí ìran Yorùbá fúnra. Ọba Ìwó ó gbéra, ó lóun fẹ́ ọmọ ọba Kánò, ó lọ fẹ́ ọmọ Fúlàní pọ́nbélé, Fúlàní pure, ọmọ ọba Fúlàní, ó lóun fẹ́ wálé. Ẹ kọ́kọ́ mọ̀ pẹ̀lú ìdánilójú pé kì í ọmọ tí wọ́n bá jọ bí fúnra wọn, ẹ lọ mọ̀ tó bá kó dá yín lójú pé Fúlàní ló máa ṣe jù. Ẹ̀yẹ́ wa, àwọn ọmọ Yorùbá tó fẹ́ ọmọ Ìgbò tó jóbi ẹ̀tọ́ ọlọ́kùnrin, tẹ́ ẹ bá wo ìṣe wọn, ẹ rí i pé Ìgbò náà máa ń jẹ̀ sí jù. Máa sọ many things. Ẹ wo Adeleke family, majority wọn tó fẹ́ Ìgbò, ọmọ tí wọ́n bí, Ìgbò náà faramọ́ jù. Davido, Ìgbò ló fẹ́, Ìgbò ló súnmọ́ jù. Agbára káká ló fi gbọ́ Yorùbá, ó gbèdè Ìgbò lọ èdè Yorùbá lọ. Ẹ wo ti eléyìí tó lòun fẹ́ ṣe gómìnà l'Ékòó, ìyá Ìgbò ni. Nígbà tí wọ́n máa bí tán, influence pé wọ́n kò sọ́mọ tí ò kì í súnmọ́ ìyá, ó gbèdè Ìgbò, kò gbọ́ Yorùbá. Wọ́n pọ̀ bẹ́ẹ̀. Mo fi ṣàlàyé fún yín ni. The same thing applicable to àwọn Fúlàní tẹ́ ẹ wò yẹn. Tọ́mọ Yorùbá bá fẹ́ wọn, wọ́n máa ní influence lórí ọmọ. Ọmọ yẹn máa ní interest lórí pé wọ́n jẹ́ Fúlàní ju pé wọ́n jẹ́ Yorùbá lọ. Ewu tó wà nínú kéèyàn kúrò nínú ẹ̀yà ẹ̀ kó lọ fẹ́ ẹ̀yà kejì nìyẹn. Kó dé sí tó burú nínú ẹ̀, má sì ní gbọ́. Ṣùgbọ́n ewu tó wà ńbẹ̀ ni wípé àwọn ẹ̀yà tẹ́ ẹ gbéra tẹ́ ti lọ fẹ́ yẹn, àwọn ẹ̀yà tó ṣe ikú pí ẹ̀yà tó bá wo ẹ̀yà tiẹ̀ gẹ́gẹ́ bí ẹ̀yà tó yẹ káwọn parun, ẹ̀tọ́ ẹ ò mú ẹ kó lọ bẹ̀ lọ fẹ́ yàwó. Ó ṣẹlẹ̀ nínú Bíbélì. Ọlọ́run ti kìlọ̀ fún àwọn ọmọ Ísírẹ́lì. Ẹ̀yin fúnra yín ti rí àwọn ará Fílístínì, ẹ rí wọn pé wọn ò nífẹ̀ẹ́ yín, ẹ má lọ bẹ́ẹ̀, ẹ má lọ fẹ́ yàwó bẹ́ẹ̀. Ibẹ̀ gangan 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 òun ni kí lorúkọ ẹ Sámsónì, ibẹ̀ ló gbà lọ tó ti lọ mú yàwó. Ó lọ fẹ́ yàwó láàárín wọn. Kí ni Bíbélì sọ pé ó ṣẹlẹ̀ at the end of the day? Ìyàwó tó lọ fẹ́ bẹ̀, òun ló ṣekú pa á. Ibẹ̀ kọ́ mò ń lọ, ṣùgbọ́n mo fẹ́ kẹ́ understand pé ara nǹkan tó yẹ kẹ́yìn ìran Yorùbá kẹ́ ẹ fura sí nípa Olúwo nìyẹn. Number three, ẹ wo gbogbo àwọn ọ̀rọ̀ tó jáde lẹ́nu Olúwo. Á condemn àṣà yín, á condemn gbogbo nǹkan tó ní ṣe pẹ̀lú ìran Yorùbá, gbogbo àwọn heroes Yorùbá tẹ́yìn kan ń pè lórìṣà, gbogbo wọn pátápátá ni á condemn wọn, á sọ pé kò sí tí wọ́n já mọ́. And all those things, they are part of the history of Yorùbá people. Now, mo ń sọ eléyìí ni kẹ́yìn àgbààgbà kẹ́ mọ̀ yìí pé tí n bá sọ ohun tí mò ń sọ yìí, mo ní reason tí mo fi ń sọ. Láìpẹ́, ní nǹkan bí ọdún kan sẹ́yìn, ló kó àwọn terrorist ẹ̀rí tó kó wọlé, ó kó wọn wọlé wá sílẹ̀ Yorùbá, wá sáàfin Ìwó. Àwọn wọ̀nyẹn náà wá bẹ̀ sí ní náà wọ́n làwọn ṣe training fọmọ Ìwó. Mò ń sọ, mò ń tún sọ ni, àìláṣọ lọ́rùn pàkà ó mà tó àpérò fọmọ ẹni wò. Ẹ̀yin tẹ́ ń wò mí TikTok, kí ló ṣẹlẹ̀? No single like. Ẹ wá, kò sí like ẹyọ kan pẹ̀lú bẹ́ẹ̀ ṣe tó yìí. No single like. Rárá, kò gbọdọ̀ jẹ́ bẹ́ẹ̀, kò gbọdọ̀ jẹ́ bẹ́ẹ̀, kò gbọdọ̀ rí bẹ́ẹ̀. Ó yá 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 yá, jẹ́ máa rí. At least ẹ̀yin tẹ́ wà bí, ẹ ti tó 10, ẹ ti tó 10 àbí kẹ́ jù bẹ́ẹ̀ lọ. Ẹ tẹ́ kí máa kí at least within short period kí n ti rí 15 to kí n ti rí 1,000 likes. Èèyàn kankan yẹn fún mi ní 100 likes, ó tán, ká máa bẹ́tò lọ. Ó pa àwọn terrorist wá sí palace, ó ní wọ́n ń ṣe training fáwọn èèyàn ní ìlú. Ẹ wá jẹ́ kí yẹn dúró bẹ́ẹ̀.
Ṣé wá rí àwọn incident kan wá ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mélòó kan tó jẹ́ pé ó yẹ kí ìran Yorùbá tètè tún fura sí? Àṣírí yẹn mo fẹ́ bẹ́ fún yín sí. Ẹ pín program yìí dáadáa. Ẹ̀yin tẹ̀ ń wò mí TikTok, ẹ rí, ẹ pín program, ẹ make sure pé ẹ pín. Wọ́n ló jọ gàté, kò jọ gàté, ó fi ẹsẹ̀ méjèèjì òfin tiro. Ó fẹsẹ̀ méjèèjì ń tiro. Èmi á sọ òtítọ́ síbi tó títọ́. Ìdí tẹ́lẹ̀ yìí ṣe ń ká mi lára kò ju ìfẹ́ tí mo ní sí ìran mi. If not, I have every reason to focus on another. I am a professional broadcaster. Mo ní àkàìmọye àwọn ètò tó wà níkàáwọ́ mi tí mo lè máa gbé ṣe, àìmọye content tí mo lè máa create fáwọn èèyàn kan máa wò mí. Ṣùgbọ́n ìrọ̀rùn igi òun ni ìrọ̀rùn ẹyẹ. Mo dúró lórí wípé ìran Yorùbá gbọ́dọ̀ bọ́, ṣùgbọ́n mo fẹ́ kí gbogbo yín fura. Number one, Gumi ń gbé àwọn ìgbésẹ̀ kan, ń ṣe àwọn ìpàdé kan lákọlákọ lákọlákọ. Ẹ má gbàgbé pé mo sọ àwọn ọ̀rọ̀ kan fún yín nìkan bí ọdún kan bí 2 sẹ́yìn. Mo ní àwọn Fúlàní wọ́n kó ẹrù lẹ́kùnrẹ́rẹ́, wọ́n ń pín ẹrù sí àwọn inú igbó wa. Nígbà tí mo sọ̀rọ̀ yìí, kí n tó nígbà tí mo sọ ọ̀rọ̀ yẹn, mo lérò yìí pé mo kàn sọ gẹ́gẹ́ bí information tí mo gbà ni. Ṣùgbọ́n after that, kó tó di pé wọ́n mú Kánú, Kánú jáde, ó sọ ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí. Nígbà tí wọ́n mú Kánú, àwọn information tó tún jáde, Simon Ekpa ó tún jáde, ó tún tú àwọn àṣírí yẹn pé àwọn ibi báyìí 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 ní Àkókó wọ́n ní base, lẹ́kìtì wọ́n ní base, níkẹrẹ́ nínú igbó kan níkẹrẹ́ wọ́n ní base, nínú igbó kan ní Ìṣẹ̀ Èkìtì wọ́n ní base níbẹ̀, wọ́n ní base láwọn igbó kan lọ́yẹ́, wọ́n ní base ní àwọn boundary Èkìtì State àti Kwara State, wọ́n láwọn base síbẹ̀. Mo dẹ̀ wá pariwo eléyìí fún yín, mo ní wàhálà wà. Mo sọ fún yín lára àwọn ọlọ́dẹ tán jọ̀rẹ́ tiwa, àwọn ọlọ́dẹ tán jọ̀rẹ́ wa nínú wọn láìpẹ́, níbi tó ti ń ṣètò pé káwọn rọ́dẹ, wọ́n dénú ibi tán máa ń sùn sí, tán bá ti dénú oko, àwọn Fúlàní wá ká wọn mọ́bẹ̀. Ẹnì kejì ẹ̀, wọ́n ṣá níṣàkúṣà. Èyí tó jẹ́ ọdẹ nìyí tó jẹ́ ìyẹn sá lọ OSK. Wọ́n ṣá ìkejì ẹ̀, àṣàfẹ́ kú, hospital ló ti lọ land. Orí ọ̀fẹ́ Ọlọ́run ni ò jẹ́ kó kú. Now, the same igbó tí mò ń sọ fún yín ni o. Ẹ má gbàgbé, mo sọ fún yín láwọn àkókò kan, mo lọ sí Ìjẹ̀bú Òde, àwọn inú igbó kan ní Ìjẹ̀bú, Fúlàní kún bẹ̀ tẹ́mtẹ́m ni. The funniest part of it ni pé o ò lè rójú ọ̀nà mọ́tò dé inú igbó yẹn, o ò lè rójú ọ̀nà mọ́tò débẹ̀. Wọ́n wà ní igbó yẹn. Findings la ṣe débẹ̀ o. Tó o bá wá kúrò níjẹ̀bú, padà wá sí express Ìṣàgámù tó lọ sí Ọ̀rẹ́, Ìṣàgámù expressway, tó o bá wá ń lọ, wàá rí bíríìjì kan tó kúrò ní Ìjẹ̀bú tó lọ sí Ẹ̀pẹ́. Ẹ gba ọ̀nà yẹn. Ṣé ẹ rí that same route? Ọ̀nà yẹn pín sí méjì, bíríìjì yẹn méjì ni. Ó dà pé ìkan lọ sí Ẹ̀pẹ́, ìkejì mi ìmọ̀ ibi tó mi ìmọ̀ orúkọ ìlú yẹn tí yẹn lọ. Ṣé ẹ rí second one yẹn? Ẹ gbìyànjú ẹ, tẹ́ ẹ bá ṣọ́ra, tẹ́ ẹ bá gbà, ẹ ní padà délé. Wọ́n kún bẹ̀ débi wípé náà, ṣé wá rí ibi tí mò ń lọ ni wípé gbogbo wíwà kan wà nínú igbó yìí. Mo tún wá parí ẹ̀ fún yín. Mo lọ sọ́dọ̀ ìkan náà àwọn bàbá wa, àgbà gidi ni nínú Afẹ́nifẹ́re, àgbà gidi ni. Mo lọ ọ̀dọ̀ ẹ̀, ó ṣe àwọn àlàyé pé àwọn jókòó, àwọn ṣe findings oye base táwọn Fúlàní ní ní ilẹ̀ Yorùbá. Nígbà yẹn wọ́n ti detect about 1,000 plus tó jẹ́ base wọn ní ilẹ̀ Yorùbá, about more than 1,000 tó jẹ́ pé wọ́n ti fi ṣe base nílẹ̀ Yorùbá yìí. Mo jáde, mo pariwo fún yín o, ṣùgbọ́n kò sí nǹkan tí Yorùbá ní ṣe sí. Ibẹ̀ kọ́ mò ń lọ. Ibi tí mo wá ń lọ ni wípé àwọn Fúlàní sọ fún yín, wọ́n ti ń sọ kán tó bí wa, wọ́n ń sọ nígbà tán bí wa, Wọ́n tún tún sọ sí tó bá wù ẹ́ má pín ètò yìí. Mo fẹ́ kó o pín torí pé ojú lálá kan fi ń sọ́rí. Màá fún yín ní security information tí mo fẹ́ fún yín kó ní kálukú dì mú. This is Yoruba land, my father's land, my mother's land, and I have every right láti protect àwọn èèyàn mi, láti caution wọn kó lè mọ bó ṣe máa rìn. So anybody kó má ní òní mo mọ nísìnyí mo fi sọ. Now, lẹ́nu ọjọ́ bíi mélòó kan, mo tẹnu mọ́ fún yín o, wọ́n sọ kan tó bí wa, lẹ́yìn tán bí wa àti láyé àkókò yìí, wọ́n sì ń tẹnu mọ́ yín pé àwọn ló ní Nàìjíríà, àwọn máa gba Nàìjíríà, àwọn gbalẹ̀ yẹn títí tí tó fi dé etí òkun. Àwọn máa gbà á títí tó fi dé etí òkun. Ẹ lójú yín, wọ́n ti kúrò lórí ẹ̀, wọ́n sọ wọ́n kúrò lórí ẹ̀, wọ́n ò kúrò lórí ẹ̀. Ẹ gbọ́dọ̀ tí mò ń sọ ni, wọn ò kúrò lórí ẹ̀, wọ́n wà lórí ẹ̀. Gùnmí, àwọn ìpàdé tí Gùnmí ń ṣe lákọlákọ lákọ lákọ lákọ, ìpàdé má jẹ́ ká mọ̀, ẹ má jẹ́ ká tàn yín, kò sí tuntun lábẹ́ ọ̀run. Kọ́mọ̀ yìí tí ì ṣe òun lògùn má mọ̀ ọ́. Gbogbo plan wọn làṣírí tú síta. Ọlọ́run tó dá ilẹ̀ yìí, tó dá ìran ọmọ Yorùbá sórí ilẹ̀ yìí, tó sọ pé èèyàn ọmọ Yorùbá, ibí yìí ni kẹ́ ẹ wà, ẹ máa ṣọlá yín níbẹ̀. Òun ló jẹ́ ká fẹ́ fọ̀rọ̀ ìfẹ́ jáde. Ẹ má jẹ́ kí n tẹ̀yìn ọmọ Yorùbá, ẹ lọ brace, àbí báwo ni kí n ṣe pé òyìnbó yẹn? Go and prepare. Eléyìí ti kọjá ọ̀rọ̀ pé kí Yorùbá wá papọ̀ gan báyìí. Ìlú sílùú, mo sọ fún yín, go and get yourself prepared. Ìlú sí ìlú, ẹ̀yin ọba, ẹ̀yin ọ̀dọ́, go and get yourself prepared. Wàhálà ń bọ̀. If you insist, if you refuse to heed to my advice, àfàìmọ̀ lẹ́ẹ̀ ní regret, because tó bá ti jẹ́lẹ̀ gbáà àti lè sáré tètè plan yín, kò ní ṣeé ṣe, nǹkan ti bàjẹ́. Gbogbo ariwo tá à ń pa yìí, ìbámu sí tó bá jẹ́ pé Yorùbá dúró lọ́tọ̀, wọn ò ní ní ẹ̀tọ́ àti wọ ilẹ̀ wa bó ṣe wù wọ́n. Tó bá fẹ́ wọ ilẹ̀ yìí, wọ́n gba visa. Tó bá wọ ilẹ̀ Yorùbá lọ́nà àìtọ́, àwọn immigration, àwọn àjọ aṣọ́bodè, wọ́n kí wọ́n mú wọn. Eléyìí tó máa demote, wọ́n demote ẹ̀ kẹ́rẹ́kẹ́rẹ́kẹ́rẹ́kẹ́rẹ́. Ó kàn lè dédé gbéra kó ló fẹ́ wọ Amẹ́ríkà. Tó o bá gbìyànjú ẹ̀, bó o ṣe ń land báyìí náà ṣe máa dá ẹ padà. Tó o bá ṣọ́ra, wọn ńlá ẹ mẹ́wọ̀n ní sòsé. Àìmọye orílẹ̀-èdè lágbàáyé bẹ́ẹ̀. Kódà Ghana tó wà lẹ́gbẹ̀ẹ́ wa ń bí tán, tó jẹ́ West African country, tó o bá wọ Ghana, tó o ta fèlèfèlè tán gbá ẹ mú, wọ́n á béèrè lọ́wọ́ ẹ pé báwo ló ṣe wọlé. Tó o bá ti rí nǹkan fi hàn, tó o rábì dánilójú pé lóòótọ́ o wọlé, o wọ wàhálà o. Tó bá gbá ẹ mú, orógo. Mò ń sọ̀rọ̀ Ghana, mi ò tí ì sọ̀rọ̀ Benin Republic tó wà lẹ́gbẹ̀ẹ́ wa o. Ó ti ẹ̀jẹ̀ pàwọn wọlé síbẹ̀ ni, wọn ò rí kankan ṣe sí. Ẹ gbọ́, ẹ̀yin ọmọ Yorùbá, eléyìí tí mò ń sọ yìí, sẹ́wọ̀n pé mi ò sọ anything báyìí, mo rọra yan fún yín ni. Àwọn ìpàdé lemọ́lemọ́ tí Gùnmí ń ṣe lẹ́nu ọjọ́ mélòó kan yìí, ìpàdé ibi ni o lórí ẹ̀yin ọmọ Yorùbá. Ẹ jẹ́ kí n tún sọ àṣírí fún yín. They have make up their mind. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìlú ni wọ́n máa ṣe àkọlù sí. Ẹ lọ kọ sílẹ̀. Kán tó ṣàkọlù sọ́wọ́, mo sọ fún yín, mo ní wọ́n fẹ́ kọlù àwọn church kan. Agbọ́ ni wọ́n, information yẹn jáde ni. I am not a terrorist. I am not a police officer. I'm not a DSS. I'm not this. I'm not that. But I am a freelance broadcaster. Investigative journalism. Àwa ìtawà kẹ́kọ̀ọ́ lé lórí nìyẹn. Àwa ń wádìí, à find out kí ló ń ṣẹlẹ̀, kí ló ń ṣẹlẹ̀, báwo ló ṣe rí, ṣé ó yẹ kó rí bẹ́ẹ̀, ṣé kò yẹ kó rí bẹ́ẹ̀. Ìtawà máa ṣiṣẹ́ lé lórí ni. We received informations, àwa fine tune ẹ̀, à gbé yẹ̀wò dáadáa, à wò ó sọ̀tún, à wò ó sósì, ṣé ó yẹ, ṣé bẹ́ẹ̀ lórí àbí bẹ́ẹ̀ kọ́, ká tó gbé jáde fún yín. Mo sọ fún yín lákòókò yẹn, mo ní ẹ wá, mo ní àwọn information tó jáde. Ẹ̀yin tẹ́ ẹ bá rántí, ẹ lọ wo àwọn previous video mi tí.
Tí n bá gbé jáde fún yẹn, kúkú ní wo ni mi ò jẹ́ kí n bọ́dà ara mi. If not, máa lọ wú jáde. Mo sọ, mo ní ẹ wá, mo ní information yìí jáde yìí pé wọ́n máa bẹ̀rẹ̀ sí ní attack church. Mo ní wọ́n á bẹ̀rẹ̀ sí ní attack school. Mo ní kódà ibi tó bá ti fẹ́ ṣe campaign, wọ́n máa attack. That is part of their plan. Kí ló dé mú plan yẹn wáyé ńgbà yẹn ni pé wọ́n ti sọ wípé àwọn ò fẹ́ kí ticket wá sísàlẹ̀ ń bí. Fúlàní ló gbọ́dọ̀ gba ticket. Òfin tó bá lè mú kí anybody from the south kó gba ticket, ìyẹn táwọn fẹ́ ṣe rèé. And lẹ́yìn tí mo sọ̀rọ̀ yẹn, ọ̀pọ̀lọpọ̀ ò ká sí, ṣùgbọ́n lẹ́yìn yẹn, má gbàgbé, wọ́n lọ sọ́wọ́ o, wọ́n attack o, wọ́n lọ attack church lọ́wọ́, wọ́n pa more than 70 people. Bọ́n tiẹ̀ parọ́ fún wa pé 40 ni wọ́n pa, wọ́n ní 40 ni wọ́n pa, but wọ́n pa more than 70. Gbogbo wa la mọ̀. Èmi débẹ̀, mo rí ọpọlọ ènìyàn nílẹ̀ nínú church yẹn, mo bú sí ẹkún, mi ò rẹ́kún sùn, omi gbẹ lójú mi. I was there. Mo ò fi pàtàn fún mi. Yorùbá, mo sọ fún yín, mo ní wọ́n attack school. Ṣé wọ́n attack school? Wọ́n jí àwọn ọmọ school gbé. Kódà lásìkò yẹn, wọ́n jí àwọn ọmọ school gbé. Má gbàgbé o, wọ́n tún ti jí wọn gbé lẹ́nu ọjọ́ mélòó kan mọ́jà ìpọ́n náà ti rí wọn. Àwa sọ fún yín, ẹ tó bá létí kó gbọ́. Bọ́ mo bẹ́kẹ́ tó mọ kinní kan, there are reasons tó fi jẹ́ pé tó bá ti ní plan, tá a bá ti tètè sáré jáde tá a ké, wọn á mẹ́lò àti ṣe nǹkan yẹn, wọn ò ní fẹ́ ṣe. Ó dẹ̀ ràn wá lọ́wọ́. Ìdí tó fi jẹ́ pé tá a bá gbọ́ ẹni information tó ní í ṣe bẹ́ẹ̀, a máa gbọ́dọ̀ ké síta ni. A pariwo káyé gbọ́kọ̀rùn mọ́ ẹ̀ pé program yìí o, a pariwo káyé gbọ́kọ̀rùn mọ́ pé kó dọ̀dọ̀ ẹ̀gbọ́n ẹ, kó dọ̀dọ̀ àbúrò ẹ, kó dọ̀dọ̀ ọ̀rẹ́ ẹ, kó dọ̀dọ̀ ẹbí ẹ, kó dọ̀dọ̀ ará ẹ, torí màá sọ àwọn ìgbésẹ̀ tó yẹ kẹ́ bẹ̀rẹ̀ sí ní gbé fún yín o. Ìwọ tó o bá rìn rẹ́gbẹ̀rẹ̀gbẹ̀ lásìkò yìí, ó lọ. Ó gbọ́ mi ni, ó lọ. Mo sọ fún yín débi pé mo ní those people, wọ́n ti ní plan for long. Tó bá ti kó ṣaka, tomato, tàtàṣé, rodo, tó load ẹ̀ sínú mọ́tò tírélà, wọ́n á gbọ́kadà, wọ́n á lẹ̀ kan mẹ́gbẹ̀ẹ́ bí ìkan bí ìkan bí ìkan bí. Wọ́n lè load ọ̀kadà 10, wọ́n kó sínú mọ́tò yẹn. Wọ́n wá kó àwọn Fúlàní, wọ́n kó wọn dà sórí ẹ̀. Wọ́n to ìbọn, gbogbo nǹkan tó fi ń jà, wọ́n tó dà sísàlẹ̀. Wọ́n to tòmátò àti ata àti rodo, wọ́n tó lé lórí. Wọ́n á kó àwọn èèyàn jòkó lórí ẹ̀. Wọ́n jòkó lórí tòmátò àtata, wọ́n togi sí, wọ́n jòkó lé. Wọ́n hang mọ́ machine, wọ́n hang ẹ̀dà sẹ́gbẹ̀gbẹ́ mọ́tò ńláńlá wọn yẹn. Bọ́n bá ṣe ń dèlú kankan náà, máa drop wọn. Nílẹ̀ Yorùbá ni o, wọ́n máa drop wọn. Ìmí nínú wọn ò wá machine rí. Tó bá ti ń bọ́ọ̀lẹ̀, á kí machine yẹn mọ́lẹ̀, zoom zoom, a máa wá ayé mọ́lẹ̀, abólójú á dìde, àtúnkì machine, a máa wà lọ. Tí ò bá ti kán lápá tí òkú, ó ń wà lọ nìyẹn. Ó ní iṣẹ́ tí wọ́n gbéra gbogbo wọn. Ẹ wádìí wọn, ẹ lọ wò wọ́n. Ẹ rí i pé wọ́n ní fóònù dání, ẹ rí i pé wọ́n ní rédíò kékeré dání tí wọ́n fi ń gbọ́. Ó ní message tí wọ́n ń gbọ́ bẹ̀. I told you, ẹ̀yin lẹ̀ fúnra. Ẹ sọ fún wọn pé ibi báyìí lẹ̀ ń lọ, wọ́n làwọn ọmọ bẹ̀, but ṣe you know the place? Tí wọn náà bá ti sọ pé o mọ bẹ̀, wọ́n ní nìṣó, we go take you. Kí ló ń ṣẹlẹ̀ yìí tẹ̀ ń wò mí ní Facebook? Kí ló ṣẹlẹ̀? Ẹ pín. Adéwálé Abdulwaziu, God bless you. Mo sá fún yín jọ́nà lọ́hùn, wọ́n ní nìṣó, gbogbo wa lọ́bẹ̀. If you know the road, we go carry. Ìwọ ni wàá tún fọ̀nà hàn wọ́n. Gbogbo ibi tẹ́ ẹ̀ mọ̀, gbogbo ibi táwọn ìṣẹ̀ṣe yín wà, gbogbo ibi tí agbára wà, gbogbo ibi tí àwọn nǹkan tó jọjú wà, gbogbo ẹ̀ pátá làwọn Fúlàní ti mọ̀. Mo fẹ́ guarantee yín wípé àwọn Fúlàní tó ń ṣọ̀kadà lákùrẹ́, ibi tí èmi tí mo jọ́mọ Yorùbá, tí mo jọ́mọ Ondo State, tí mi ò mọ̀ lákùrẹ́, àwọn Fúlàní tó ń ṣọ̀kadà wọ́n mọ̀. Àánú ṣe mí fọmọ Yorùbá. Tó bá délẹ̀, ẹ̀yin ò ní lè gbéra kẹ́lẹ́ ń lọ sọ́dọ̀ wọn. Àwọn náà tó bá yáde, kò dẹ̀ sí ní tẹ́ fẹ́ ṣe. Àwọn ò nídìí àti wọ mọ́tò wá bá yín. Wọ́n wà nínú igbó Àkúrẹ́. Tó bá fẹ́ attack Àkúrẹ́, wọ́n wà nínú igbó Àkúrẹ́. Wọ́n bá fẹ́ attack Ọ̀wọ̀, wọ́n wà nínú igbó lọ́wọ̀. Wọ́n bá fẹ́ attack Ìkàrẹ́, wọ́n kúnnú igbó ní Ìkàrẹ́. Wọn ò nídìí àti wọ mọ́tò wá. Fèrè tó bá gbọ́, wọn máa rún jáde wá bẹ̀ ni. Kẹ́ ẹ tó get ara yín, wọ́n ti pa àwọn èèyàn lọ ní rẹpẹtẹ.
Kẹ́ ẹ tó mọ̀ pé nǹkan ṣẹlẹ̀, wọ́n á ti pààyàn lọ. Reason tí mo ṣe ń ké tantan pé ẹ fura, ẹ múra rèé. Mi ò, I am not preaching for war. I know what war is. Ó yé mi ní, ó dá mi lójú ni. Ṣùgbọ́n mo ń sọ fáwọn ọmọ Yorùbá ni wípé ẹ wà conscious, ẹ fura. Bọ́n bá fẹ́ kọlù yìí ẹni ìlú, wọn ò nídìí àti wọ mọ́tò wá. Ojoojúmọ́ ni wọ́n ń wa mọ́tò tí wọ́n ń wọlé sílẹ̀ Yorùbá. Bí àwọn ṣe táì mọ́ ké tẹ́tẹ́tẹ́, mo ní ẹ wá. Those people, bọ́n ṣe ń wọlé lójoojúmọ́, ẹ̀yin rí wọn pé wọ́n ń wọlé lóòótọ́, but wọn ò mìíní rere wá ọ̀pọ̀lọpọ̀ ìgbà. In fact, Yorùbá ti sùn àsùn ẹkú gan ni. Mi ò lè sọ pé sùn, torí tó yà bá sùn, a máa yíra padà lẹ́kàn, ká máa jí, a máa wòran. Níṣẹ́ ni ẹkú ẹkú biribiri ní ẹ̀ wòran. Those people you are looking, mi ò rí any reason tó fi yẹ kí wọ́n fẹ́ máa wọ ilẹ̀ yìí, kí state kankan nílẹ̀ Yorùbá kẹ́ ẹ mọ̀ ní security team tá a máa search gbogbo mọ́tò wọn pátápátá. Mo pariwo fún yín, mo ní ẹgbẹ́ ìgbésẹ̀ yìí. As a matter of fact, mo kó àwọn team mi, mo kó wọn jọ, mo ní ìta fẹ́ ṣe rèé. A lọ bọ́ lórí Àmọ̀tẹ́kùn, ó ní ká má ṣe, ó ní wọ́n á sún wa lórúkọ tá a jẹ́. Mo dẹ̀ gbà sí lẹ́nu, mo ní it's a very good advice, but you can do it, sir. Pẹ̀lú iṣẹ́ tẹ̀yìn gbé dání, tẹ̀yìn bá ṣe, gómìnà ló gbéṣẹ́ rán yín, so kò sẹ́ni tó lè tag yín lórúkọ. Please do it. They did nothing about it. Mo ní ẹ lọ sí boundary ibi tí mọ́tò wọ̀nyí ń gbà wọ Ondo State, which is Ishua. That is our boundary between Kogi State and Ondo State. Ẹ lọ sí Ìṣùwà, ẹ lọ sí Ìkàrẹ́, boundary kan náà tún wà kan tún máa ń gbà. Ẹ kó àwọn èèyàn, àwọn Àmọ̀tẹ́kùn yín, ẹ jẹ́ kẹ́ kó bẹ̀ bíbá. Tí mọ́tò yẹn bá ti ń bọ̀, ẹ search wọn látòkè délẹ̀ kẹ́ tó jẹ́ kán wọlé sóńdó State. Máa guarantee yín sà, ẹ ní search tírélà mẹ́ta tẹ́ ẹ bá ti bá ìbọn àtàwọn nǹkan ìdààmú ẹ, ẹ pè mí lọ́mọ àlè ní mo sọ bẹ́ẹ̀ fún yín. Mo sọ fún wọn lásìkò yìí náà, tẹ́ ẹ bá tírélà ìkíní, ìkejì, ìkẹta, tẹ́ bá máa search ẹ, ẹ lè search mẹ́ta sí márùn tẹ́ ẹ bá ti bá àwọn nǹkan olóró, nǹkan ìjà lábẹ́ mọ́tò wọ̀nyí tó tó nǹkan lé lórí, ẹ sọ pé kì í ṣe bàbá mi ló bí mi. This is what I have been saying. Mo pariwo yìí nígbà náà, mo ní ẹ lọ ṣe kí ní iṣẹ́ wọn ò dá sí, wọn sọ̀rọ̀. Lójoojúmọ́ làwọn people yìí dẹ̀ ń kó nǹkan wọlé, bọ́n ṣe ń kó àwọn Fúlàní wọlé, tọ́jà wọlé sí wa láàárín, all in the name of pé ilẹ̀ is a Nigerian state, you are free to live anywhere in Nigeria. Ọmọ Ondo State mélòó ló ń gbéra lójúmọ́ tó gbọ̀nà Sokoto lọ, tó níbẹ̀ ló ń fẹ́ lọ máa gbé? Ọmọ Ondo State mélòó ló gbéra lójúmọ́ tó gbọ̀nà Kánò lọ, tó níbẹ̀ ló ń fẹ́ lọ máa gbé? Ọmọ Ọ̀ṣun State mélòó ló gbéra tó gbọ̀nà Maiduguri lọ, tó níbẹ̀ ló ń fẹ́ lọ máa gbé? For God's sake, àwọn ń wọlé òde, kò sí èdè, wọ́n ń wọlé ni, wọ́n wọlé ni. Tó bá dẹ̀ ti load wọn wọlé bẹ́ẹ̀ yẹn, títí làwọn bá máa padà á load ìwọ̀nba oúnjẹ tẹ́ ẹ tó ní nílẹ̀ Yorùbá tẹ́ ẹ pè lóúnjẹ ti yín, wọ́n á tún rà, wọn kò lọ. Ọ̀gẹ̀dẹ̀ yín, obì yín, àwọn nǹkan yín bẹ́ẹ̀ bẹ́ẹ̀, wọ́n á rà á, wọ́n load ẹ̀, wọ́n tún kò lọ. Now, kí ló wá sọ àwọn ìgbésẹ̀ tẹ́ máa gbé fún yín? Àsìkò kan mo pariwo jáde, mo ní ìlú kan ní ẹ̀gbẹ́ Ọ̀wọ̀, ibẹ̀ yẹn ò jìnnà sóko bàbá mi. Wọ́n pè mí lọ́jọ́ tí incident yẹn ṣẹlẹ̀, lẹ́ni yẹn pè, ó ní kan báyìí ṣẹlẹ̀ báyìí báyìí, Ọmọlúkà, ẹ wo ní bàbá. Mo ní kí ni nǹkan tó ṣẹlẹ̀ ní inú oko yẹn? Àwọn Fúlàní ti ṣá ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbẹ̀, wọ́n ti ṣá wọn sáyé tán, ti fẹ́ pa wọ́n. Ìjọba Ondo State ò ṣe anything lé lórí. Ondo State government did nothing. Àwọn Fúlàní dẹ̀ attack àwọn àgbẹ̀ ní inú oko yẹn. Olórúkọ tó oko yẹn máa rántí bọ̀ tó sí Òkèlúsẹ̀ yẹn, àwọn ọ̀dà ilẹ̀ yẹn gẹ́ ilẹ̀ Òkèlúsẹ̀ ni wọ́n olórúkọ tó pé oko yẹn àbà yẹn. Fúlàní àti àwọn àgbẹ̀ tó ń ṣiṣẹ́ ń bẹ̀ on daily basis. Bá ṣe kígbe síta tó pariwo tó, Ondo State did nothing about it. The same place nínú igbó ibi tí wọ́n fara pamọ́ sí tó ti jáde wá attack àwọn àgbẹ̀, helicopter ó wá sínú igbó yẹn, ó wá drop oúnjẹ fún wọn àtàwọn ìbọn sophisticated AK-47. AK wọ́n ti ń flag program yìí tó ṣẹlẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ wà ń bẹ̀, ẹ má jẹ́ kí flag, ẹ máa like ẹ, kẹ́ máa comment sí. Kí ló dé tó ń drop? Ẹ máa like ẹ, kẹ́ máa comment sí. Pín fún ẹ̀gbọ́n ẹ, pín fún àbúrò ẹ, pín fún ọ̀rẹ́ ẹ tó bá wà Nàìjà, kó létí kó gbọ́. Àbọ̀rọ̀ là ń sọ fún ọmọlúwàbí tó bá dénú adédúndí máa sọ tèmi torí ọmọ Yorùbá ni mí. Ẹ jẹ́ kí n sọ òótọ́ fún yín, bí mo ṣe wà yìí, wọ́n ti fojú sí mi lára. Reality ni mo bá fún yín yẹn bọ̀. Mo mọ̀ pé ìṣọ́ Ọlọ́run, ààbò Ọlọ́run kò ní fi mí sílẹ̀, kò fi orí mi lẹ̀. Ìṣẹ̀dá mi ó rí inú mi, ọ̀rọ̀ kan mi pé mi ò kórìíra ẹnikẹ́ni. Ilẹ̀ yìí ni mi ò ní gbà kẹ́ni nígbà lọ́wọ́ tíya torí ọmọ Yorùbá lè mú. Mi ò ní gbà láti di ẹrú lórí ilẹ̀ Yorùbá tí mo wà yìí. Mo ti ṣẹrú rí, mi ò tún ní ṣẹrú mọ́. Mi ò mẹ́lòmíì, ṣùgbọ́n èmi Ọmọlúkà yìí o, lórí ilẹ̀ yìí, mi ò ní ṣẹrú lórí ẹ̀ torí bá ó wọ ó mi ò mọ bá lóun ṣe ṣe ó wù ní tó fi dá mi pé ilẹ̀ Yorùbá lòun máa dá mi sí. Ó rí mi, kò dá mi sí ilẹ̀ north, kò dá mi ṣe Fúlàní, kò dá mi sọmọ yìí. Ó ní bí ni kò wà àti súnmi àti wàlẹ̀ mi, ìran Yorùbá ni kò jẹ́. So kí ni mo wá ń gbé kí ni mo gbé tí mi ò ní lè protect yẹ, tí mi ò ní lè defend yẹ? I will defend, protect and guide this land. It belongs to me and my children unborn. Kò sí ní tẹ́ ẹ fẹ́ ṣe, ẹ̀yin ọ̀tá, ẹ kàn ṣe lásán, ẹ̀ mọ̀fọ́ ni. Inú igbó yẹn, helicopter wá, ó wá já oúnjẹ fún wọn, ó já ìbọn fún wọn, ó fún wọn láṣọ. Ta ló send helicopter wá bẹ̀ wá gbóúnjẹ fún wọn? Point kan ni mo fún yín yẹn. Tẹ́ ẹ bá gbàgbé, màá tún rán yín létí, èmi ì gbàgbé. Ní àkókò kan, wọ́n ní mọ́tò bíi 200 buses ó lòdù àwọn ọmọ Fúlàní, wọ́n wọ inú igbó kan, no, not igbó, wọ́n wọ army barrack lókìtìpupa. Abẹ́ ti gbàgbé, wọ́n wọ army barrack lókìtìpupa, about 200 buses. Wọn ò dẹ̀ kì í ṣe sójà. Wọ́n wọ inú barrack yẹn. Nígbà tí ọkùnrin kan dìde ńgbà yẹn tó ké síta, tọrọ yẹn dáríwó, wọ́n ní àwọn tó ń da màlúù yìí pé wọ́n kó wọn wá bẹ̀ láti wọ́n bá wọn mójútó màlúù. About 200 buses náà fi load àwọn èèyàn wá, wọ́n wá da màlúù. Díẹ̀ ní ẹlẹ́mìí àgbọn whereabout wọn, wọ́n parẹ́ mọ́lẹ̀ Yorùbá, wọ́n disappear mọ́ wa lójú, wọ́n wà ní igbó wa gbogbo. Yorùbá, ìkànnì yẹn o, mo mọ̀ mọ̀ fún yín, mo bẹ́ẹ̀ fún yín bẹ́ẹ̀ ni. Ẹ má tún gbàgbé, ẹ jẹ́ tó ń ṣí yín létí tẹ́ ẹ bá gbàgbé. Ní nǹkan bí ọdún díẹ̀ sẹ́yìn, Samuel Ekpa pariwo, ó ní inú igbó kan ní Ìṣẹ̀ Èkìtì, ó láwọn Fúlàní tó wà ní ibẹ̀, ó ní wọ́n lé ní 2,000. Nígbà tán dẹ̀ find out, wọ́n discover pé òótọ́ ni. Kí ni Yorùbá ṣe títí dọ̀la? Ṣé ẹ rí, èmi ò ní ṣaláì pariwo. Mi ò sọ̀rọ̀ àwọn àgbààgbà tó bá fẹ́ ṣèpàdé lókè, ẹ jẹ́ ká máa ṣèpàdé lókè, but àwa tá a jọ̀dọ̀, tẹ́ ẹ̀ bá múra, ẹ̀yin ni wọ́n á pa. I am not telling you to go and attack anybody. As I'm speaking with you, I am still in Nigeria. I am in Nigeria. Ṣùgbọ́n mo mọ̀ pé màá gba orílẹ̀-èdè mi, màá dọ́mọ Yorùbá nation. Màá lè finally, màá lè mú àsíá Nàìjíríà, màá lè ya pátápátá, màá wá pọnà sí i. But today, mo ti wà Nàìjíríà. Mi ì ní kẹ́ ẹ lọ. I'm not telling you to attack anybody. Don't attack anybody. Ṣùgbọ́n protect yourself and prepare. Ìtẹ́mi sọ fún yín nìyẹn. Màá wá sọ àwọn ìgbésẹ̀ tí mo fẹ́ kẹ́ ẹ gbé, máa sọ fún yín o. Mò ń bọ̀ ńbẹ̀. Ẹ jẹ́ kí n sáré yànnà náà fún yín náà.
Make sure pé o pín ètò yìí, jẹ́ kó débi tó yẹ kó rìn dé. Ṣé ẹ rí nílé ayé tá a wà yìí? Bíbélì ní nífẹ̀ẹ́ ọmọlàkejì ẹ. I love everybody. I told you, ọmọ Fúlàní wá sọ́dọ̀ mi, mò ń ṣoore fún wọn. Mo fi Ọlọ́run búra fún yín, mi ì fi sọ àsọdùn. Ìṣẹ̀dá mi mọ̀ pé òtítọ́ mò ń sọ fún yín. Ọmọ Fúlàní ó dọ́dọ̀, mò ń fún ní nǹkan, mò ń ṣoore fún. So mi ìtẹ́mi ń defend ẹ, gbogbo àgbáyé ló mọ̀. Ilẹ̀ Yorùbá yìí, Ọlọ́run ló fi jogún fún wa o. Mi ì ní wò kẹ́nikẹ́ni gbà kí wọ́n ṣe tèmi nìkan lè ṣe. Òun ni mo ṣe ń bẹ gbogbo yín pátápátá pé ẹ dìde. Òun mo ṣe ń bẹ yín ọ̀dọ́ yín pé rise, káwá ẹ dìde ní pẹ̀lú ìpàdé tí wọ́n ń ṣe yìí. Tẹ́ ẹ̀ bá dìde, kò sẹ́ni tó mọ ìlú tí wọ́n fẹ́ attack o. Ẹ jẹ́ tètè gbá fact fún yín. Kò sẹ́ni tó mọ ìlú tí wọ́n tún ti máa attack bọ̀. Mo guarantee pé tí wọ́n bá dìde, kí ló ti ẹ̀yìn Ìgàngán jáde? Wọ́n lọ attack ní Ìgàngán, wọ́n pa ọmọ anybody, wọ́n pa ìyàwó, wọ́n pọkọ, wọ́n pọmọ, wọ́n jólé epo, wọ́n jó ilé, wọ́n balẹ̀ balẹ̀ jẹ́, wọ́n jólé balẹ̀, wọ́n bà nǹkan jẹ́ ní Ìgàngán. Ẹ jọ, kí ló ṣẹlẹ̀ sí? Kí ni gọ́ọ̀mẹ̀ntì ṣe sí? Government will never do anything. Mo ń sọ eléyìí fún yín ni. Tí wọ́n bá attack ìlú ẹ, tó ẹ bá dìde, ẹ̀yin yóò ti kẹ́ prepare ara yín sílẹ̀. Mo ń sọ fún ẹ̀yin tẹ́ ń wo program, ẹ pín o. Tó o bá kí n ṣí ẹ ilé tẹ́lẹ̀ sí ẹ kó tọ́jú àwọn youth, ọmọ ìlú ẹ, àwọn àbúrò ẹ gbogbo, kán forí korí, kán fi kùlùkù, kán ṣèpàdé, kán prepare ara wọn sílẹ̀. Ẹni bá mọ ògùn jẹ kó jẹ, ẹni bá mọ training ṣe kó train. Bó jẹ́ blow dáadáa ló lè train, go and train. Bó jẹ́rẹ́ ló mọ̀ sá, kẹ́kọ̀ọ́ ẹ̀ dáadáa. Bó jógùsọ̀ ló mọ̀ bó ṣe ń ṣáná sí tó ń jùlù yàn, go and learn it. Bó játa kúkú ló lè kú tó lè fi jà, lọ kẹ́kọ̀ọ́ ẹ̀. Go and train, go and use your brain and prepare yourself for what is coming ahead. Mo ń sọ eléyìí fún yín torí pé kí ni? Òtítọ́ ó máa ń lékè ni. Òtítọ́ máa ń lékè ní gbogbo ìgbà ni. Now, ẹ jẹ́ kí n tún sọ̀kan fún yín o. Mo ti sọ fún yín wípé tó bá attack ìlú yín o, kẹ́ ẹ tó get ara yín, wọ́n á ti pass last card sí yín lára. Kẹ́ ẹ tó síjú sí wọn, wọ́n ti lè wọ́n bá wọn tó pààyàn, wọ́n ti lè tán bà kan lọ. Ẹ ní gbúròó wọn lẹ́gbọ́n ni. Tẹ́ ẹ bá gbúròó wọn, tẹ́ ẹ wá kóra jọ tẹ́lẹ̀ fẹ́ lọ attack wọn, ẹ gbogbo yín lẹ máa kú síbẹ̀, ẹ ní padà. Ìdí ni wípé nǹkan ní dání ẹ ní. Ogun bọ́n kò ran RPG o. Tó o bá jẹ oògùn bọ́n sára, tó ló fẹ́ lọ fèsì wọn, tó bá gbé RPG lé ẹ, tó bá dún lẹ́sẹ̀ ẹ gan, tó bá blow tán tí ò pa ẹ́, tó bá dún lẹ́sẹ̀ ẹ, ò lè rí ẹsẹ̀ yẹn lò mọ́ ní ayé àti ọ̀run. Wọn á rẹ̀ dànù nìyẹn. Tí ó bá pro tí oògùn tó ṣe sára bá wá protect ẹ, which I don't even believe. Do you know what is RPG? Hey, àánú ṣe mí. They have it in abundance. Eléyìí tó máa ń gbé séjìká tó máa ń yìn, ìyẹn náà pẹ̀lú RPG. Ó lóògùn ẹ o. Tó bá ti lè wọ ìlú yín, tó pa àwọn èèyàn tó padà, tó bá bí 13 yín dá ẹ, track wọn lọ kẹlẹ fẹ́ lọ kojú wọn, ibẹ̀ lẹ máa parun sí, ẹ̀ ní padà wálé, because tó wà lọ́wọ́ wọn ẹ̀ ní. Fact ni mo gbà fún yín yẹn o. Àwọn machine tó wà lọ́wọ́ wọn tó ń kọrin ẹ̀ ní dání. Wọ́n ní sakabula tó gbé dání, tó gbà lọ́wọ́ dádì ẹ tó fi ń ṣọdẹ, sakabula ṣẹ́ kó tì bọ́ kó tì ní, ṣẹ́ kó tì bọ́ kó ní níwájú gírrrr. Àánú yín ṣe mí. Ṣùgbọ́n tẹ́ ẹ bá prepare ara yín sílẹ̀, tán bá dédé ya wọ̀lú, ẹ lè tètè defend ara yín, ẹ defend ìyá yín, ẹ defend bàbá yín, ẹ defend ìyàwó yín, ẹ defend àwọn àbúrò yín gbogbo, ẹ dẹ̀ defend ara yín. Kò sẹ́ni tó mọ ibi tí wọ́n lọ pàtó for now, but wọ́n ti plan, wọ́n dẹ̀ máa attack ìlú. Ẹ lọ kọ sílẹ̀, èmi ni mo sọ bẹ́ẹ̀ fún yín. Today is 9th day of February 2024. Sẹ́mọ̀ pé ọmọ lúkà bí mo ṣe máa ń sọ̀rọ̀ mi nìyẹn, á tún dàbí joke. Go and write it down. I am giving you this genuine, authentic information. Be security conscious to yourself. Go and get yourself prepared.
Ẹ̀yin ọ̀dọ́ ìlú kankan, ẹ lọ múra. Gbogbo yín kọ́ náà lẹ máa ṣe bẹ́ẹ̀, ṣùgbọ́n níbi tọ́wọ́ dé dúró yìí, àwọn tó bá ready tán bá volunteer ara wọn, ẹ let them train, ẹ fún wọn ní proper training for self defence. Ẹ jẹ́ kán jẹ ata, kán jatare, kán jèpo igi, kán jèpo obì, kán jorógbó, kán jewé, kán jẹgbò. Eléyìí tẹ́ bá mọ̀ ń jẹ lọ jẹ́. Ìwọ tó o bá nígẹ̀, má jẹ́ kí gẹ̀ yẹn useless. Okay. Má jẹ́ kí igẹ̀ ẹ, má jẹ́ kó useless. Lọ fi igẹ̀ yẹn lọ, go and train, let it be useful. Tó bá lọ́pọlọ, lọ lò ó, let it be useful. Ṣé rí, tí n bá ń sọ̀rọ̀, mi kàn sọ nítorí pé mo fẹ́ sọ̀rọ̀, ihun tí mo rí ni mo fi ń sọ̀rọ̀ fún yín. Ọ̀tá pọ̀ ju enemy lọ fún ìran ọmọ Yorùbá. Ọ̀tá tó tún ṣílẹ̀kùn fún wọn nínú ilé ó pọ̀. Ó bó ṣe ń sọ nísìnyí pé ọba Ìwó, Yorùbá, ẹ fúnra sí i, ẹ ti kẹ́ran mérò. Yorùbá ní bíkú ilé ò pa ní, tòde ò lè pa ní. Ṣínà Peter ló kọ́ lónìí. Òwe Yorùbá ní, ṣùgbọ́n Ṣínà Peter ló fi kọ́ ni. Ògúndé wá parí ẹ̀, ó ní tẹ́ bá ń gbọ́ ayé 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 kan ò mà sí ń bí kan, àwọn abínú ẹni, àwọn tí ń bá ní jẹ, àwọn aṣenibánidárò, àwọn láyé. Ẹ máa jọ́ mi ayé o, ayé ayé gbé kọ́ gbé kọ́ gbé kọ́ gbé kọ́ nìyí ayé. Àwọn tó bá ẹ jẹ, tó bá ẹ mu, tẹ́ ẹ jọ dára lé, tẹ́ ẹ jọ jọjú lọ́wọ́, ẹ jọ jọmọ Yorùbá, àwọn gangan ló ń pète ibi against Yorùbá now. Àwọn ni wọ́n ń pe ibi yìí bọ̀. Àwọn múríkì, àbí kí ló ń pè múríkì tó wà ní Ìwó, mọ́fìtì Ìwó ni mo fẹ́ tíra àti sọ, mọ́fìtì Ìwó àti Olúwo, àwọn wọ̀nyí tẹ́ ti gba àbọ̀dè pátápátá fún ìran ọmọ Yorùbá. Kí èsì ẹ wojú mi o. This is not my first time of speaking about you. I no care, I no fear. O lè ní kán lọ pa mí sọnù náà. At worst, kò ní ẹ lọ arrest ẹ, ó bà mí lórúkọ jẹ́. And that is what you will say. But I have evidence to everything I am saying, that ìṣe ẹ, ìwà ẹ, ó dójú ti ìran ọmọ Yorùbá, ó tàbùkù ọmọ Yorùbá, ó dẹ̀ tó nǹkan tó yẹ kí Yorùbá fúnra sí. Why are you behaving like this? Ọmọ Yorùbá, ẹ lọ múra. Wá gbọ́ kí o tó máa lọ. This is for individuals. Tẹ́ ẹ bá ń ṣe party, ṣé mo fẹ́ yan ọmọ Yorùbá, ẹ lè ṣaláì má ṣe party. Ọlọ́run ò ní jẹ́ ká wá pààyàn sí lọ́rùn ibi tí wọ́n ti ṣe party. Ẹ lọ múra. Ẹ máa ṣe party lọ, wọ́n á yá wọ bẹ̀, wọ́n kàn máa yìnbọn lọ ni pápápápápápápá. Wọ́n yin tán fẹ́yìn níbi tó ní kálukú ti ń sá, tó ti ń fi orí bàbá ẹ̀ sí àfi orí bọ mọ́tò. Wọ́n ti yin tán fẹ́yìn, wọ́n tún ti load ara wọn, wọ́n lọ nìyẹn. Wọ́n á dẹ̀ escape mọ́ yín lára. Kò sẹ́ni tí ó máa mú wọn. Tán bá lọ, ọlọ́pàá ò ní mú wọn. Ọjọ́ tó ti ń ṣe irú ẹ̀, tán ti ń dá ara wọn yìí, pa èèyàn bó ṣe wù wọ́n. Ẹ jọ, mélòó náà mú nínú wọn? Ṣé wọn ò lólórí ni? Ṣé wọn ò lọ́gàá ni? Wọn ò láwọn tó sponsor wọn ni? Where are they? Ọjọ́ tí Gùnmí ti ń Gùnmí tó ti ń dààmú ìlú, tó ń fìtínà ìlú, Nàìjíríà gọọmenti ò rí wọn, ò mọ ibi tó ń gbé, wọn ò mọ whereabout ẹ̀. Ẹ máa wòran. Wá gbọ́, this is for individuals. Tó o bá ń lọ party, máa ṣọ́ra. Tó o bá ń travel, wà careful, mọ̀rú mọ́tò tí wàá wọ̀. Táwọn ọmọ ẹ bá lọ school, mọ ojú ọlọ́kadà tí wàá rán kó lọ máa bá ẹ gbé wọn wá tó o bá ní mọ́tò. I dey tell you this o. Eléyìí ti kọjá pé wọ́n fẹ́ jí ọmọ ẹgbẹ́, wọ́n fẹ́ lọ fi ṣoògùn owó. Eléyìí ń sọ̀rọ̀ ògùn owó mọ́ o. Reality ni mò ń gbà fún ẹ. This one no be matter for oògùn owó again. This ẹ ti kọjá ọ̀rọ̀ oògùn owó. You have to be careful. They wanted to reduce our population to a certain level. Wọ́n á pa, wọ́n á pa.
Ó tún ní system tó tún ní lọ́kàn o níbi oúnjẹ o. Ẹ kàn discover páwọn èèyàn ń kú láìpẹ́ ni. Ẹ wọ àwọn oúnjẹ tó ń kó wá fún wa, most of it wọ́n ti pollute ẹ̀. Ẹ jẹ́ bí eléyìí, ẹ̀ kàn ní oríṣiríṣi àìsàn dẹ̀ dé. Ṣé bí Yorùbá ló ń jẹ tẹ́lẹ̀ táwọn èèyàn ń dá? Bàbá bàbá mi is 99 years kó tó kú. Ìyá tó bí ìyá mi is 110 years kó tó kú. Ẹ wá, ìyá tó bí ìyá tó bí ìyá bàbá mi, tí bàbá mi jẹ́ ọmọ ọmọ ẹ̀, mo sì dàgbà, mo mọ̀. Abẹ́ ìbálàyé tí mo ṣe ni màmá Alábí, màmá Alábí yẹn ló bí ìyá tó bí bàbá mi. Mo sì mọ màmá Alábí tí mo sọ yìí. Màmá yìí, mo dá mọ̀ kòrókòró nígbà tí mo sì ń lọ school, tí mo ń láti primary school, tí màá wá sọ́dọ̀ màmá, màá wá kí màmá. Mo mọ̀ pẹ̀lú ojú mi, kì í ṣe pé wọ́n ní wọ́n ń dàgbà torí pé kí ni, kì í ṣe oúnjẹ Fúlàní ni wọ́n ń jẹ. But nowadays, oúnjẹ wọn tẹ̀ ń jẹ, ẹ máa gbọ́ pé ọmọ 60, ọmọ 30 years, ẹ máa gbọ́ pé ó ní diabetes. Ọmọ 25 years, a ní diabetes, a ní cancer, a ní diarrhea, a ní goromapio, a ní kiribiti buta, oríṣiríṣi sickness, diseases, torí àwọn nǹkan tẹ̀ ń jẹ. Ẹ rí kankan, wọ́n ṣẹ̀ mẹ́yẹ bọ̀ lápò ni. Mo ní Yorùbá, ẹ fúnra ẹ̀mí rárá. Igbó yín tó yẹ kẹ́ ẹ lọ, kẹ́ ẹ ti máa dáná, kẹ́ ẹ ti máa ṣiṣẹ́, kẹ́ ẹ ti máa dá oko, kẹ́ ẹ ti máa mú oúnjẹ wálé, bẹ́ẹ̀ ṣe ń mú wá fún wa tẹ́lẹ̀ nígbà táwa ń kékèké, inú igbó yẹn ni wọ́n ti bá yín jòkó sí yẹn. Àní kẹ́ ẹ fúnra ẹ̀mí ká gbẹnu lọ pẹ̀lú gbogbo eléyìí tá sọ àṣì rẹ ni tá jáde tá sọ pé idiot ní bọ̀bọ̀ ni, àwọn adàlúrú ní abàlújẹ́ ni ló ń rárá. Ìgbẹ̀yìn ló máa lọ́mọ olóòpó àdá yín. That will be all for today. Mo ti fún yín láwọn information tí mo fẹ́ fún yín o. Kì í dẹ̀ ṣe pé ó ti tán o, ṣùgbọ́n torí ibi tá a wà, a lè sọ̀rọ̀ tán, àti ẹ̀ lè sọ̀rọ̀. Mo rẹ́ orí ẹ̀ fún yín ni. Ọmọ àgbàlẹ̀ mi náà, I have to be very cautious. Mo rẹ́ lórí fún yín ni. Bí ògo ti ń jẹ́ tọlọ́run, màá tún mú wá fún yín lọ́la. Finally, let me appreciate you all. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin bàbá mi, ẹ̀yin màmá mi tẹ́ ẹ dúró tì mí láti bàtà ti bẹ̀rẹ̀ ìtọ́jú òní tì yín o. Ẹ jẹ́ kí n túbọ̀ rawọ́ ẹ̀bẹ̀ sí yín o. Ṣíṣe ìyá olóyè Sunday ọmọ Adéyẹmọ, mo bẹ̀ yín, ẹ̀yin olóríire ọmọ Yorùbá. Ẹni Sunday Ìgbòho, olóore wa ni nílẹ̀ Yorùbá, aláàánú wa ni. Ọlọ́run lò ó láti jẹ́ kí ohun àwa mẹ̀kúnnù kó jáde. Gbogbo àgbáyé ló mọ̀ lẹ́ni pé Yorùbá fẹ́ dúró. Ọlá Olódùmarè, ọlá olóyè Sunday Ìgbòho, bàbá wa Akíntóyè àti gbogbo wa wọ̀nyí náà ni àwa ń gbéra lọ ọ̀dọ̀ wọn. Ẹ̀yin náà lè ràn wọ́n lọ́wọ́ tẹ́ fún wọn láṣọ lóríṣiríṣi. Àwa fẹ́ lọ bẹ̀, àwọn owó mọ́tò, àwọn tó fẹ́ lọ, mọ́tò márùn-ún ò lè tó wa gan báyìí pẹ̀lú àwọn tó ti wà ńbẹ̀. Mọ́tò márùn-ún ò lè tó, mọ́tò kankan dẹ̀ fẹ́ gba 250. Ẹ má gbàgbé pa tó máa jẹun tá a bá débẹ̀, torí kì í sọjọ́ tá a bá débẹ̀ náà ti bẹ̀rẹ̀ sí ní dáná fún wa. Àti ẹ̀ ti mú hòtẹ́ẹ̀lì kúrò, ẹ̀gbẹ́ títì la fẹ́ sùn, àsùn tẹ́ bàbá sọ pé ká fẹ́ gba hòtẹ́ẹ̀lì, hòtẹ́ẹ̀lì mélòó la fẹ́ gbà? Bọ̀dà á kóra tóra wa sí gbódórí fídìí bí tó ti fẹ́ ṣe nǹkan yẹn, á tóra wa síbẹ̀, á mọ̀ra máa ta yé olúwa. Ṣùgbọ́n a nílò owó mọ́tò àti pẹ́pẹ́pẹ́ tó bá kù kárí fi maintain níbẹ̀. We need your help. $100, $20, £20, £50, £200, £500, £1,000. Give it to us and we will change it here. £1,000 today is ₦1.8 million. Ó tún lè change wẹ́wẹ́wẹ́. Give it to us, we will appreciate you. We are just looking for ₦2 million. That's $2,000. It's not up to £2,000. Táwa ká gba mọ́tò nínú ká dẹ̀ tẹ́lẹ̀ tó kù maintain. Help us. Kì í ṣe dandan kó o fún wa ní gbogbo 2,000. Kì í ṣe dandan kó o kó $2,000 fún wa. If it is $100 lágbára ẹgbẹ́, if it is 50, tẹ́ bá dàpọ̀ dàpọ̀ àdódíndín. We thank God àti rówó mọ́tò kan báyìí, 250 láti rí. A dẹ̀ gbọ́dọ̀ tètè sanwó, torí ó lè tó bá ti súnmọ́ ọjọ́ yẹn tá a ṣe fẹ́ sanwó, á increase. Wọ́n á dẹ̀ mọ̀ pé dandan dandan nílò ẹ̀, wọ́n á tún increase ẹ̀ fún wa. Àní ní choice, àtúnsanwó ẹ̀. At least nínú ọ̀sẹ̀ tá a fẹ́ wọnú ẹ̀, kò sí ìgbà tó ní ká bá san gbogbo owó mọ́tò tá a fẹ́ lò pàtàkì, àti prepare sílẹ̀ láti sanwó ẹ̀. Kọ́kàn ti balẹ̀ pé yes, àti sanwó mọ́tò tán. Mo bẹ̀ yín torí tọlọ́run ni, ẹ dìde ìrànlọ́wọ́ fún wa, ẹ ràn wá lọ́wọ́. Ọlọ́run á pọ́n yín lé, ojú òní tì yín. Ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ fún wa, nọ́mbà mi tẹ́ ẹ máa ń contact rèé: 070 46092484. Once again, 07046092484. Ẹ̀yin tẹ́ ti l'account mi dání, ẹ kàn ẹ tẹ́ bá san síbẹ̀, ẹ̀yin jẹ́ kí n mọ̀, ẹ indicate fún mi pé owó mọ́tò ni mo fún ẹ o, bóyá 10 ló send, 20, 50, 100, àti so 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 so. Ẹ kàn kọ síbẹ̀ pé ara owó mọ́tò ni o, màá ti mọ bó ṣe lọ, màá tètè fọwọ́ bẹ̀ s'account tá a fi ń gbà á. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ní ojú òní tì yín. Ọmọlúkà is my name. Bóyá kọ tiẹ̀ jáde, bùkún ní fórílẹ̀-èdè Yorùbá. Bọ́ọ̀tà fẹ́ bọ́ọ̀tà kọ̀, àmọ́ gbà á o dandan, àmọ́ gbà á o dandan. Yorùbá nation ó máa dúró, àmọ́ gbà á o dandan, àmọ́ gbà á o, ó di dandan, àmọ́ gbà á o, ó di dandan. Kọ́ tiẹ̀, ìbùkún ní fórílẹ̀-èdè.